Face TV wòsùwòbí.
Give me another A. Give me a D. Give me an E. Give me a T. Give me an O. All your children.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń fẹ́ wa wá sí Àyìndé. Alhaji Aliko Dangote. Láti bẹ̀rẹ̀, Sẹ́ríkì máa ń ṣúgà, Sẹ́ríkì eléèpo, Sẹ́ríkì ìbézù. Aliko, akí ẹ ní ilé ọmọ ṣeunṣeun wa. Aliko Dangote. Ọmọ wọn nílùú Kánò, akí ẹ ní ilé. Aliko ní Nàìjíríà, ó máa kó àdúró tiwa. Sẹ́ríkì eléèpo Aliko mi. Dangote Sẹ́ríkì mai ṣúgà, Sẹ́ríkì mai ráìsì o. Gbọ́ngàn Dàpọ̀ Abíọ́dún, ó kú oríire ọmọba. Àsìkò ẹ̀ńtùlù lára Dàpọ̀ mi. Àrẹ̀mọ Akílọ́mọ ṣọ́ọ̀bà, ẹ̀ máa kó àdúró tiwa. Àwùjalẹ̀, ẹ bá ní ilé, báwọn náà bí òde. Iṣẹ́ ni ẹ máa máa mọ́lẹ̀. Ọlọ́ni ọmọ kò ṣeré síbáàsì. Olówó òkúta máa wọlé Ọláìdé. Ọkọ̀ dùnú mi. Barrister lọ́ọ̀yà Àgbẹ̀mílọ́lá. Ṣàkólá ọba àjì òkú mi bó ṣe kàwọ́. Àwọn ọmọ ìdálẹ̀ lórí ibà. Olóòfẹ́ ní kàbírú mi. Abọ́lábọ́ lẹ́mi sí kìlú mi. Àbíkẹ́ àgbẹ̀ mi Bàṣírà. Ẹgbẹ́ mi ẹ báwọn náà wà lọ́wọ́. Iṣẹ́ ni ẹ máa kọ́ báyẹn. Olórí ọmọ ló ń kọ́ ọba Àyìndé ní bọ́ọ̀lù àmọ́ o. Akílẹ̀mú ọ̀ṣọ́ra. Ẹ bá gbọ́ ní ilé báwọn náà wà lóde. Iṣẹ́ ni ẹ kọ́ ọkọ̀ báyẹn. Ọba Àwùjalẹ̀. Ẹ bá gbọ́ ní ilé báwọn náà bí lóde. Iṣẹ́ ni ẹ kọ́ ọkọ̀ báyẹn. Ibi tí wọ́n gbẹ̀rọ̀ mi o. Ilẹ̀ aláàrùn àròjọ. Aṣíwájú Akílẹ̀ Ìjẹ̀bú.
Chief Sọ̀ní ní ikú òjì. Ẹ máa kó àdúgbò òjì ọba. Gbogbo ẹgbẹ́ olóore pátápátá. Pàtàṣà ọlọ́lá Akílẹ̀ Ìjẹ̀bú Ọlámilé ẹ̀kọ́ ọ̀pọ̀ sí ibẹ̀ sọ. Olótù Akílẹ̀ Ìjẹ̀bú. Olótù ìfọ̀rẹ́. Ọmọ láwọn yìí ìjìnlẹ̀ olóríire. Gbogbo yìí ẹ kú àdúgbò òjì ọba. Àwọn ìjẹ̀bú lẹ́bí. Ìgbẹ̀gbẹ́ rẹ̀ pé gbogbo wọn. Ẹsẹ̀ Ìjẹ̀bú. Ìbẹ̀jú Lẹ́kí tó fi dáyé pé. Ìbẹ̀jú kọjá lọ sí Kòòdú o. Ìbẹ̀jú kọjá lọ sí Ẹ̀pẹ́ o. Àwọn olómìnira tó bí lé fàdé yìí o. Wọ́n ló ń ṣe olówó ìkàtẹ́. Àlọ́ òbí ṣe o. Àlọ́ òbí ṣe. Ìgbàkigbà tí òun lè kàn wá, ilé bá ń lọ ilé ìyàwó. Àlọ́ òbí ṣe. Ọmọ bàbá láti nígbàkigbà tí òun lè kàn wá, ilé bàbá ilé ìyàwó.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.